More. Keep listening to Carnival Radio. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, the Federal Capital Territory Police Command has arrested three suspects in connection with the killing of a legal practitioner, Chigbo Princess, allegedly linked to one chance armed robbery operations in Abuja. In a statement on Sunday, the police public relations officer, SP Josephine Adeh, said the arrest followed directives by the Commissioner of Police, FCT Command Mila Dantawaye, to identify and apprehend those responsible for the crime. He said operatives of the command's Scorpion Squad, led by ACP Victor Ogbeide Godfrey, tracked the victim's mobile phone using digital intelligence and carried out operations between January 5 and 10, 2026 in Dehi Dehi, Dakwa, and Dantata communities in Kubwa. Adeh identified the suspect as Saifullahi Yusuf, 22, Isao Yusuf, 24, and Mikalu Jibril, also known as Dahijiha. He said Saifullah and Isau are brothers and residents of Dantata community, Dehi Dehi, Abuja. Meanwhile, the Minister of the Federal Capital Territory, FCT Command, has threatened to use his powers to punish those against him. Wike issued the threat while noting that politicians struggle for power because it is not dashed as a gift. Speaking during his thank you tour to Obira Akpo local government area of Rivers State on Sunday, Wike noted that United States President Donald Trump captured his Venezuela counterpart because of the power he had. In the meantime, popular Fuji musician and Olori Omoba of Ijebuland, Alhaji Wasiu Ayinde, has written Governor Dapo Abiodun of Ogun State, alleging that he is being excluded from the ongoing selection process for the next Awujale of Ijebuland. Ayinde claimed that the Fusengbuwa ruling house, next in line to produce the Awujale, has been issuing directives that contravene the Chieftaincy Declaration, Obas and Chiefs Law of Ogun State. He alleged that these measures are intended to disfranchise him from contesting for the throne. The allegations were contained in a letter dated January 8, 2026, sent to Governor Abiodun by this lawyer, Dr. Wahab Shittu San. On the foreign scene, the thousands of people joined another night of protests in Minneapolis on Saturday following the death of a woman who was shot by U.S. Immigration and Customs Enforcement ICE agent in the city. Helen City officials said 30 people had been arrested during the weekend's protest and one police officer was injured after a chunk of ice was thrown at them. Protests against immigration enforcement have been held across the U.S. after 37-year-old Renee Nicole Good was shot in her car on Wednesday. Interesting water sport. The Super Eagles on Sunday returned to Fez following their quarter-final 2-0 victory over the Desert Foxes of Algeria. Nigeria played all their three group games and round of 16 in Fez. They will hold a recovery section at the Sardini Football Complex later on Sunday evening. The section will commence at 6:15 p.m. local time. Eric Chelle's side will take on host Atlas Lions of Morocco in the semi-final in Rabat on Wednesday. The highly anticipated encounter will kick off at 9 p.m. Nigerian time. At the hands, Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App for Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
The best songs on the radio. This is my only favorite station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ́rùn ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti olúùlú Àbújá ni ó ti ṣe bẹ́ẹ̀ fi kété òfin gbé àwọn afurasí mẹ́ta kan ò lẹ́yìn tán lọ́wọ́ níbi wọ́n ṣe pa ọmọbìnrin agbẹjọ́rò kan èyí tán ló ní í ṣe pẹ̀lú bí àwọn adigunjalè ọ̀hún wọ́n ṣe sẹ́bùrú rẹ̀ nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ kan tán fi léde lónìí ọjọ́ ìsinmi, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá SP Josephine Adeh ló jẹ́ kó di mímọ̀ o wípé fífi kétí òfin gbé àwọn afurasí wọ̀nyí ní kò ṣàì ní í ṣe pẹ̀lú ìdarí kọmíṣánná ọlọ́pàá fún olúùlú Àbújá Yomila Dantawaye, èyí tí ó dẹ̀ ṣàfihàn àti fífi kétí òfin gbé àwọn tó hùwà láabi ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tẹ̀síwájú, ó ní pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tán pè ní Scorpion Squad, èyí tí ọ̀gá àgbà ọlọ́pàá ACP Victor Ogbeide Godfrey tí ó léwájú o, ni wọ́n ṣe bẹ́ẹ̀ tọpasẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tí àwọn tí ẹni tó faragbọ́ ọ̀hún lò, tí wọ́n dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ àkànṣe ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú mọ̀ ìjìnlẹ̀ èyí tí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún láti ọjọ́ 5 oṣù kìíní ọdún tá a wà yìí títí di ọjọ́ 10 oṣù kìíní ọdún yìí o, ìyọ̀n lágbègbè Dẹ̀hídẹ̀hì, Dankuwa àti Dantawa ní agbègbè Kubwa. Adeh ló tún wá ṣe àfihàn àwọn afurasí ọ̀hún eléyìí tí ó ṣe àpèjúwe wọn, ìyún Safiu Lahu Yusuf ẹni ọdún 22 o, Isau Yusuf ẹni ọdún 24 àti Mikalu Jibril ìyún tóun náà tún jẹ́ Dahaja tí Tí wọ́n dẹ̀ wá láti agbègbè Dẹ̀hídẹ̀hí Tàǹtàǹtà nílùú Àbújá. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, mínísítà fún olúùlú wa Àbújá ni ó ti wá ń ṣe bẹ́ẹ̀ dúnkookò wípé òun lòun ó lo agbára òṣèlú láti fi ìyà jẹ àwọn alátakò òun o. Wike ló dúnkookò ọ̀hún nígbà tí ó jẹ́ kó di mímọ̀ wípé òṣèlú àti àwọn olóṣèlú ní wọn kàn kì í fún wọn ní agbára lọ́fẹ̀ẹ́ o, ṣùgbọ́n o tí wọ́n máa ń jà kìtàkìtà fún un. Ó sì lè di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ níbi tó fi ṣe ìbẹ̀wò ẹ ṣé mo dúpẹ́ ìyẹn síjọba ìbílẹ̀ Obiora àti Akpor ní ìpínlẹ̀ Rivers lónìí. Wike ló jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yan Donald Trump ni ó kápá akẹgbẹ́ rẹ̀ Venezuela nípa lílo agbára èyí tí ó ní jùlọ. Ní báyìí, gbajúgbajà lórin fújì ní yún àtòtúnjẹ́ olórí ọmọọba nílẹ̀ Ìjẹ̀bú, Alhaji Wasiu Ayinde, ni ó ti kọ̀wé sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, léyìí tó dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni wọ́n yọ òun kúrò lára àwọn ọmọọba léyìí tí yóò jẹ́ Àwùjalẹ̀ tuntun tí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú. Àyìndé ló jẹ́ kó di mímọ̀ wípé ilé tó ń léwájú ìyún Fùsẹ̀ngbùwà ni ó kàn ó láti fa Àwùjalẹ̀ tuntun kalẹ̀, èyí tí wọ́n dẹ̀ tí wọ́n tún fi gbé ìlànà míì kalẹ̀ èyí tó tako ìlànà òfin jíjẹ àti òfin àti ọba jíjẹ ní ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ìpè gbogbo àwọn ìlànà tán gbélẹ̀ yìí ló wà ó láti lè má jẹ́ kí òun díje du ìtẹ́ ọ̀hún. Àwọn ọ̀rọ̀ rẹ̀ ni ó jẹyọ níbi ìwé kan léyìí tí ó kọ sí gómìnà ìpínlẹ̀ Ògùn èèyàn lọ́jọ́ kẹjọ oṣù kínní ọdún tí a wà yìí láti ẹnu agbẹjọ́rò rẹ̀ ìyún dókítà Wahab Shittu. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jẹ́ wà o. Ìkà máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ló mú ìròyìn ọ̀hún wá sétígbọ̀ọ́ yín kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.